Ah, ó yẹ kí n dúpẹ́ o, ọpẹ́ yẹ ọ́ bàbá mi. Mo ní ó yẹ kí n máa dúpẹ́ o, ọpẹ́ yẹ ọ́ arúgbó ọjọ́. Ọlọ́run tó dá mi, Ọlọ́run tó dára, Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Mo ní ọpẹ́ yẹ ọ́ lójoojúmọ́. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ tí tún fàyà tí ọkùnrin ogun, olórí àríran, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, aṣíwájú ogun ayé mi, akẹ́yìn ogun ayé mi, òkè ràbàtà ńlá tí mo fẹ̀yìntì. Mo ní ó yẹ kí n dúpẹ́ o, ọpẹ́ yẹ ọ́ bàbá mi. Àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé mi lọ, ọpẹ́lọpẹ́ rẹ ni. Mo ní ó yẹ kí n dúpẹ́ o, ayérayé, ọpẹ́ yẹ ọ́ bàbá mi. Lójoojúmọ́ ayé ni wọ́n máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Lójoojúmọ́ ayé ni wọ́n máa gbé ọ ga. Lójoojúmọ́ ayé ni wọ́n máa ṣe ọ́ lọ́ba. Nítorí oore rẹ nínú ayé mi ó pọ̀, kò ṣe é fẹnu sọ. Mo ní ó yẹ kí n dúpẹ́ o, n ò ní yàbàrá mọ́ọ̀rẹ́ jẹ. Ọpẹ́ yẹ ọ́ bàbá mi. Ayérayé, ó yẹ kí n dúpẹ́, n ò ní yàbàrá mọ́ọ̀rẹ́ jẹ. N ó mọ dúpẹ́ ni, n ó mọ kì ọ́ ni, n ó mọ gbé ọ ga ni. Ta ni mí? Èmi erùpẹ̀ lásán lásán tó ṣe lógo. Èmi erùpẹ̀ lásán lásán tó dirí ẹwà fún. N ò wá ní lè mọ̀ dúpẹ́. Kí ni mí? Olórin kan ní, ṣé wọn wá jẹ òkèlè yó? N ò wá ní lè máa gbé bàbá ga. Ta ló bí mi? Ta ló dá mi? Wọ́n mọ dúpẹ́ náà ni gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní ẹ jẹ́ á jọ máa dúpẹ́. Ká jọ máa gbé bàbá ga nítorí pé òun nìkan lọ́pẹ́ tọ́ sí. Bẹ́ẹ̀ dẹ̀ re ló sọ, ó ní ògo tí ẹ̀ kò ní bẹ́ni pẹ́ni pín nínú ayé wa. Ẹ wá rí pé ká kúkú máa gbé gbogbo ọpẹ́ òun ká máa jù ú sí lójoojúmọ́, ká máa pé bàbá ẹ ṣé, bàbá ẹ ṣé. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n tún máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tí yín tẹ̀ nífẹ̀ẹ́ sí, níbi táwa wá wà níbí yìí tá a ti ń dá bí ẹ̀dùn, tá à ń rọ̀ bí òwe. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Gbogbo ẹ̀yin tèmi lé ọ̀dẹ̀ ńkọ́, ṣó ń dùn, ṣó ń lọ ní mẹ̀lọmẹ̀lọ? Ẹ jẹ́ á mọ̀ forí tì í, ẹ̀ sọ pé bẹ́ẹ̀ mi bá wà, ìrètí wà. Ah, kẹ́ni. Ẹ o, ẹ jẹ́ á mọ̀ forí tì ká mọ̀ yìí mọ̀ yóò dáa. Mo ní ayọ̀ láti sọ fún wa pé yóò dáa. Ṣé wọ́n rí àlejò mi sájọ sọ̀rọ̀ lénìí à? Ẹ gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu wọn. Ọ̀kan gbòógì lára wọn sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ tá wà yìí náà lájọ wá sórí ètò lénìí. Tó bá tó àsìkò, ẹ ó rí ojú wọn. Pàtàkì ọ̀rọ̀ mọ̀ràn tí mo mú wá lénìí tí mo fẹ́ fi gbà wá nímọ̀ràn ṣíngíní, òun náà ni pé òtítọ́ ló dáa ká máa ṣe. Bẹ́ẹ̀ ni, ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ á ṣòótọ́, ẹ jẹ́ á sòdodo. Ó pẹ̀lú nǹkan tó mú ilé ayé dorí kodò ní àsìkò tá a wà yìí. Ẹnì kankan ò fẹ́ sòótọ́ mọ́. Bó bá rí ìyá lọ́jà, bó bá ní, "À màmá, ẹ wò èló ni ata rodo?" Pọ́ùn 5 ni. Bá ní, "À màmá, ẹ dẹ̀ gba pọ́ùn 2." Ojú orí rẹ tó, ọkọ mi.
Pọ́ùn 4.5 ni mo rà á. Àá, eléyìí ò sọ pé kí ẹni tí ẹ fẹ́ tà á fún kó rà á lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká máa ṣe òtítọ́ ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Nítorí gbogbo nǹkan tá a bá fi èrú kó jọ báyìí, kò ní ìtumọ̀. Kí mi ò fẹ́ fi ẹnu mi sọ̀rọ̀ òdì nítorí ó ṣàárọ̀. Bí ìwọ bá jẹ́ ọmọ lẹ́yìn ọ̀gá kan, o ò ṣe sòótọ́ pẹ̀lú ọ̀gá òun. Tí ìwọ bá ní ayálégbé tí ẹ jọ ń gbé, ẹ sòótọ́ pẹ̀lú ara yín. Láàárín ọkọ láya ńkọ́, ẹ jẹ́ á sòótọ́ pẹ̀lú ara wa. Nítorí ká máa ṣe òtítọ́ òun pàápàá nínú Elédùmarè máa ń dùn sí. Pàápàá jùlọ òun ló lè mú kí àwùjọ tá a wà yìí kó máa dàgbà sókè. O ò nílò láti rántí ohun tó sọ lánàá tó bá sòótọ́. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ṣùgbọ́n ohun tí mo rán mọ́ lẹ́ẹ̀ní náà ni pé òtítọ́ àti òdodo òun ló máa ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ jẹ́ ká mú òtítọ́, ká mú níwà, ká mú wù níwà, ká sọ ọ́ di ara wa. Ètò ìjíròrò òwúrọ̀ sì ń tẹ̀síwájú ẹ̀. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n rè fi jó, kí n fi gbé àlejò mi gẹ́gẹ́gẹ́ sórí ìjókòó. Nígbà tá a bá fi máa padà dé, èmi àti àlejò mi la jọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ́ọ̀nà. Ṣé wàá rí ètò tèmi á ṣe kí ni á dùn alárinrin, ẹ mọ̀ pé mo ti sọ fún wa lẹ́ẹ̀kan náà. Nítorí pé ojú náà ni ojú tá a jọ wá sórí ètò lẹ́ẹ̀ni náà lẹ́ẹ̀kan sí, wọn kì í ṣe àìmọ̀fólóko. Àlejò mi.
Yes kẹ́.
Arẹwà ọmọ dàbí egbin gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́. Mo fẹ́ máa kọrin fún yín lọ ni.
Mo ní kí n jọ yín ni.
Ah, ah.
Káwa náà dùn bíi tiyín.
Ṣé lóòótọ́?
Mo múra yín wá gan sórí ètò yìí. Bẹ́ẹ̀ ni.
Wípé kí n mọ̀ túra lẹ̀.
Gbogbo ìgbà tí bá ti ń wò yín máa ń wò pé, "Ah, kí ló ń ṣàǹtí yìí gan? Kò tí ẹ mọ̀ jù múra lọ. Kí ni problem ẹ̀ gangan? Kí làṣírí ẹwà ẹ̀ gan?" Mi gan á wò pé tí n bá máa wá sórí ètò yẹn, màá ṣe kí ni? Màá fakọyọ ni. Ẹ máa fọ́ ni. Ṣé ẹ fọ́ ńgbà tẹ́ rí mi?
Ẹ̀yin ará ilé. Ṣé ẹ̀ ń wò mí ni?
Mo tún ṣe kí ni? Mo tún wá fún wọn tán, mo ṣe láúsá wá bá yín. Abẹ́ẹ̀ rí ni.
Àbí ìgbà tẹ fẹ́ ṣe ìyàwó lọ́la.
Abẹ́ẹ̀ rí ni. Mo ṣe láúsá.
Mo ti fẹ́ béèrè pé àlejò mi tí ẹ fẹ́ ṣe tún mi gbé ní ọ̀la ni.
Torí tí mo ṣe ṣe. Torí tí ni mo ṣe ṣe, kẹ́ lè mọ̀ pé ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀.
Ẹ̀yin ará ilé.
Gbogbo ìmúra yín yẹn ẹ lè fi kó mi lómi ọbẹ̀ jẹ.
Ẹ dẹ̀ ní ìpanudé.
Ẹ má wulẹ̀ panudé o.
Ẹ̀yin ará ilé.
Ọlọ́run ló jẹ́ kí ọjọ́ èní wáyé. Gbogbo ọjọ́ tí mo fi ń wò yín báyìí, tí bá ti wò yín báyìí,
Ẹ tún jẹ́, ẹ jẹ́ ẹ tún gbẹ́sẹ̀ mi báyìí ná.
Àǹtí yìí pẹ̀lú ìmúra. Kò burú, Ọlọ́run á ṣọ́ pàdé wa. Ìpàdé náà rèé o.
Ìpàdé ti wá dé lénìí.
Àwọn àgbàlagbà sọ pé ọjọ́ ló ń pẹ́, ìpàdé yìí jìnnà. Òun rèé o, mo ti dé o.
Èmi ọmọ kékeré àná.
Ẹ mọ ṣọ́wọ̀.
Èmi ọmọ kékeré àná.
Ẹ mọ aṣọ́wọ̀.
Àlejò mi, tẹ́lẹ̀dùmarè kàn dirí ẹwà fún lásán.
Kò burú, àdúrà wa ló ń gbà. Àdúrà àwọn òbí wa ló ń gbà lórí yín.
Abẹ́ẹ̀ rí mi.
Àwọn olólùfẹ́ yín náà
Tó wá jẹ́ pé ẹ̀yin gan tẹ́ ṣe ṣe ojú pépépé, olójú àrédè, ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Ojú ń tì mí o.
Ojú ń tì yín. Ń kọrin fún yín lénìí, ó kàn dùn mí pé ẹ kò dọ́là wá sórí ètò tẹ máa ná.
Ẹ fi ẹ́ lẹ̀, gbogbo everything.
Atọ́kùn.
Mo kó dọ́là wá bàjẹ́.
Ẹ kó wá. Ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́nu. Wọ́n ti sọ pé ẹ tí sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n bá ti ríra wọn, ọ̀rọ̀ ti ṣe kí ni, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń bẹ́ kí n tó bẹ́ ẹ, màá fún àlejò mi láàyè kí wọ́n ṣe àfihàn ara tí wọ́n fún yín, kẹ́ ẹ tí wá gbọ́ láti ẹnu àlejò mi.
Gbogbo ń tẹ́ ẹ kó wá òun, ẹ bá ń kó fáwọn aráalé.
A máa dá fún wọn náà ní àlè kó lọ.
Ẹ bá ń kó
Orí tiwọn náà lájẹ. So ẹ̀yin ará lé, mo kí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá o, nílé lóko lọ́nà, gbogbo ibikíbi tóun kẹ́ lè máa wò wá. Ojú ayọ̀ tí ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Àwa rèé o, àwa ọmọ ṣípín ní ọjọ́ òun, àwa tẹ́ bí ayé tẹ́ ní ká lọ nú ayé, ká lọ ṣe rere.
Àwa náà Àjù báyìí lọ.
Àwa rèé o. Orúkọ mi ni Ọlábísí Ṣódùnkẹ́, tí gbogbo àwọn olólùfẹ́ mi máa ń pè mí ní Ọlábísí Òrèǹté.
Òrèǹté.
Mo kí yín déédéé, ẹ̀yin ọmọ Ẹ̀gbá yìí ń wò mí.
Dédé wọn.
Déédéé bí ẹ bá wà pátápátá, mo kí i, ṣàlàáfíà rẹ wà o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, iṣẹ́ yẹn rán mi pé kí n wá jẹ́ ní Kaftan Television, àbí?
Bẹ́ẹ̀ ni.
Òun mo wá jẹ́ níbí o.
Kaftan Television Yorùbá.
Torí pé ọmọ Ẹ̀gbá lèmi.
Náà mo ti fẹ́ sọ pé àà, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Èmi ọmọ Olúṣàbí Agbòǹgbò Àkàlà.
Nígbà tẹ́jọ́ ọmọ Ẹ̀gbá.
Èmi Ẹ̀gbá tó ń gbani, Ẹ̀gbá tó gbajúmọ̀, Ẹ̀gbá tó fíjú.
Ṣé mo gbàlejò kan léèní, ẹ̀yin ará ilé?
Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, bí báwo ló ṣe ń lọ? Ẹ mọ̀ pa gbajúmọ̀ gan.
Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Báwo?
Ìjẹ̀bú wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀gbá. Ìbàdàn wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀gbá. Ẹ wá ń dá kí ọmọ Ẹ̀gbá nítorí pé ẹ jẹ́ ọmọ Ẹ̀gbá. Kí ni gbogbo yẹn?
Ẹ jẹ́ káwọn èèyàn mi, àwọn Ìjẹ̀bú, Ìbàdàn nǹkan kan, torí pọ́n mọ̀ pé Ẹ̀gbá dáa náà ṣe fara tì wá. Ìjẹ̀bú ṣe fara tì wá, Ìbàdàn ṣe fara tì wá.
Ẹ ti ń ṣe aládàáni kan
Bọ́ torí pé ẹ mọ̀ pé a dáa, adùnbárìnmátòṣì làwa lẹ́gbàá. Àbí ẹ̀yin tẹ̀gbá lé, adùnbárìnmátòṣì làwa.
Ṣé ń kí yín?
Ẹ jẹ́ wá mú bẹ́ẹ̀ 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 kí n kí Ìbàdàn, ọmọ jẹ̀rọ̀sù, ṣàlàáfíà lẹ́wà.
Ọmọ ajẹ̀gbín jẹ̀kara wọn. Gbogbo Ìbàdàn.
Àfi karahun fọ́rí mu.
Tẹ múlẹ̀ tí wọ́n lẹ́gbàá.
Àbí báyọ̀ náà ṣe ń kí yín?
Wọ́n ti ń kí yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò kú fẹ́ kí yín tẹ́lẹ̀.
Mo ti kí ẹ má dáhùn o. Kíkí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ gbogbo ẹ̀yin Ìbàdàn tẹ́ ń wò mí pátápátá.
Ẹ kó wọn jẹ.
So sùn.
So sùn ni.
So sùn.
Kí lẹ jókòó, àtúgbé kùsìn sí
Kùsìn sí àní kí lẹ jẹ lánàá? Ẹran síkìn ní sálàáfíà lẹwà ìgbèrè.
Ẹran síkìn. Òrèǹté Sàmúráyè sọ̀rọ̀ lé ní báyìí.
A sọ̀rọ̀.
Sá sọ̀rọ̀ lé ní báyìí.
A sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà lọ̀rọ̀ ó ti jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ o, gbogbo ẹ̀yin ará Ìbàdàn, Òrèǹté tukú ti kí yín. Wọn ò tí ì kẹ́yìn ará Ìjẹ̀bú.
Ah, tó ẹ̀yin Ìjẹ̀bú, mo kí yín o. Ah, ìdè wa mọ̀ Ìjẹ̀bú sọ.
Ẹ pé ẹ̀wẹ̀ só o.
Ẹ̀wẹ̀ só o.
Dédé ẹ̀yin ọmọ alárẹ̀.
Ẹ̀yin Ìjẹ̀bú, mo kí àdẹ̀ súnmọ́ra wa gan o. Gbogbo ẹ̀yin Ìjẹ̀bú, ibi tí owó ti ń so.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ ni.
Níbi tí owó gbé ti ń so.
Lẹ́ǹkùlé bàbá mi.
Wọ́n dẹ̀ máa sọ pé ẹ̀yin Ìjẹ̀bú ẹ lówó gan.
Lẹ́ǹkùlé bàbá tèmi.
Bọ́ bẹ́ẹ̀ ṣe lówó náà tó, ó dà pé ẹ fẹ́ láwọn.
Ní owó ti ń so.
Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ ṣe báyìí díẹ̀.
Àwa ò láwọn.
Ẹ ṣọ́.
Àwa máa ń wojú owó ká tó náà ni. Nítorí pé a fi ara ṣiṣẹ́ owó.
Torí pé ẹ waste owó. Ẹ wá fẹ́ waste owó yín.
A lè máa fún ọ dànù.
Bọ́ iṣẹ́ ló wá ṣe dá ṣe, owó ò ṣe dáná.
Ẹ a máa fún yín náà, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ kọ́kọ́ sọ pé báyìí ni mo fẹ́ fowó ìṣe o.
Gbogbo ẹ̀yin Ìjẹ̀bú tẹ́ ń wò mí. Gbogbo ẹ̀yin, ẹ disappoint mi.
Kí ni?
Mo fẹ́ kán disappoint mi.
Ẹ kàn ṣe kí ni?
Thought mi ni pé ẹ náà kán fowó bá mi ṣeré.
Kán ṣe kí ni? Ẹ gbé Ẹ gbé gbogbo ìsọlẹ́nu lẹ̀.
Disappoint mi.
Ẹ gbé gbogbo
Ẹ̀yin Ìjẹ̀bú tẹ́ ń wò mí, ẹ fowó bá mi ṣeré, ẹ disappoint mi pé ẹ fowó gbá mi lẹ́nu, ẹ fi gbá mi lẹ́nu.
Nígbà tí mo ti ń kí yín látàárọ̀. Dọ́là mélòó lẹ kó wá nígbà tèmi ti ń kí yín látàárọ̀?
Àní kí Ìjẹ̀bú fowó gbá mi lẹ́nu.
Wọ́n á fi gbá yín lẹ́nu lẹ́yìn
Kán fún mi ló, kán náwó fún mi, kán náwó fún mi.
Àwọn Ìjẹ̀bú tó mọ̀ yín rí, wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Àtàwọn tó mọ̀ mí rí náà kọ́ kó wá.
Wọ́n á kó wá.
Níná lówó.
Ó ti dáa, ó ti dáa. Àti fi wákàtí kan kí Ìjẹ̀bú àti Ẹ̀gbá. Ẹ bá sọ gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe fún àwọn aráalé jàre.
Ẹ̀yin ará ilé jàre, ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ kò dìgbà tá a rojọ́ náà.
Àbí?
Ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ.
Wọ́n ti rí pé gbádùn tiwọn náà la wà níbí fún.
Ẹnu yìí náà là ń jẹun. Ọlọ́run má sì jẹ́ ló kó bá wa.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá mi.
Gbogbo ẹ̀yin tí ọ̀rẹ́ nu wa, tẹ bá rí pé obì yín nú, ẹ dákun, ẹ jèbùrẹ́ o. Ẹ ṣe sùúrù, ẹ fọwọ́ nú o.
Ẹ jèbùrẹ́ o.
Ẹjọ́ là ń rò jẹun o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Iṣẹ́ oríran wa làwa ń ṣe o.
Òun là ń ṣe o. Iṣẹ́ tá à ń ṣe nìyẹn.
Ẹni bá jalè ló bọ̀mọ̀ jẹ́.
Kí Ọlọ́run kó jọ kó jẹ́ kí ẹnu wa kó pọlá fún wa, kó powó fún wa, kó pè lọ síwájú fún wa.
Àmín. Àmín. Àmín.
Ká má tẹnugbó bí ọwọ̀.
Àmín o.
Ká má fi ẹnu ṣìṣe.
Àmín.
Ọ̀rọ̀ tá a máa sọ tó máa bá yé nú, kọ́lọ́ má jò tẹnu wa jáde.
Àmín. Àmín o, àṣẹ Èdùmàrè.
Gbogbo ọ̀rọ̀ wa báyìí kó máa dùn bí oyin lára gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ wá nílé.
Àmín. Fẹ́ wá kẹ máa kan rárá ẹ máa kan rárá.
Ìṣòrí nìyẹn. Torí pé ẹni táyé bá ń fẹ́, ẹni táyé bá ń fẹ́, rush rush ni.
Ẹ máa kan lá rush rush. Kẹ máa kó jẹ bí Indomie.
Ẹni táyé bá ń fẹ́ yìí lárùn kankan lára.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n máa fẹ́ wa náà ni.
Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́, ẹ sì ti rí bó ṣe máa lọ. Kálejò mi gan tiẹ̀ tó sọ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn ń ṣe. Wọ́n ti túra wọn hàn yín. Wọ́n tú lẹ̀ ni. Wọ́n kó wá. Wọ́n kó size tèmi fún mi.
Èmi gan gba size tèmi, ṣùgbọ́n èmi gan ní size wọn tó pọ̀, wọ́n mọ̀.
Ẹ, mo mọ̀.
Wọ́n mọ̀ pé mo ní size àwọn tó pọ̀.
Wàláì mo gbà.
Ṣùgbọ́n àlejò mi ni yín lénìí.
Mo gbà.
Ẹ jẹ́ mọ́ fi,
Díẹ̀ díẹ̀.
ìmọ̀ ọ̀rẹ́ yín lórí báyìí pé, ah, àlejò mi, ìmọ̀ gbé yín gẹ́gẹ́. Àlejò mi, ó ti tó bí ìgbà wo tẹ́ ti wà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Oore ọ̀fẹ́ la máa rí gbà. A máa tí pẹ́ náà lọ títí.
Olúwa ṣeun.
Nígbà tí a máa bẹ̀rẹ̀ pé à ń sọ̀rọ̀ náà, hairdresser ni mo kọ́kọ́ ṣe.
Ẹ pé ẹ ṣiṣẹ́ hairdresser mọ́, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Mo ti fẹ́ pé gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá, ó yẹ jẹ́ ń sọ pé yàtọ̀ sí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn iṣẹ́ mi wò lẹ tún máa ń ṣe kẹ́ wá gbé ńlẹ̀ níbi tí ẹ ti fẹ́ gbé yẹn?
Hairdresser. Mo ń ṣe hairdresser.
Àwọn amúnidára.
Torí iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe yẹn, nígbà tá à ń lọ secondary school nígbà yẹn, à ń kọ́ṣẹ́ yẹn tá bá dé láti school. À ń lọ torí pé daddy mi ó believe pé tọ́mọ bá dé láti school, a máa máa ṣeré káàkiri ni.
Bẹ́ẹ̀ni, wọ́n gbọdọ̀ jókòó.
So ó fi wá sẹ́nu iṣẹ́.
Ibẹ̀ lọmọ ọkùnrin ó ti mọ̀.
A dẹ̀ kọ́ṣẹ́. Kódà nígbà tí màá fi ṣe WAEC, mo ti ṣe freedom iṣẹ́ hairdresser yẹn. Mo ń gba shop mi, mò ń gba ibẹ̀ lọ sí school. Because immediately tí mo ṣe freedom, tí popsi mi ṣe freedom fún mi náà, ṣí shop hairdresser yẹn fún mi. Mo dẹ̀ kéré. Nígbà yẹn bí 18 years ni mo wà nígbà yẹn tó fi ṣe freedom yẹn fún mi. So wọ́n dẹ̀ ṣe shop yẹn. So tá bá dé láti school, a máa ṣí shop, a máa ṣiṣẹ́, a máa ṣe. Inú shop yẹn náà ni mo wà tí mo fi ṣe WAEC nígbà yẹn. So a dẹ̀ fi, a stop education. Ìgbà tí mo parí WAEC yẹn, mi ò further mọ́ then.
Nígbà ọmọ ti níṣẹ́ lọ́wọ́.
Owó tí ẹ ti wà. Gbogbo owó yẹn kàn tí ẹ̀ ranjú mọ́yàn, kò sí pé kí ni mo wá wò pé tá bá ní, Ká ní pé mo wá tiẹ̀ wá mọ̀ pé nígbà tí mo wá padà dàgbà náà, a ṣe máa padà kàwé yẹn.
Ọmọ ti lé.
A ti kà ní kékeré nígbà yẹn.
Ẹ ti rọ́jú ká.
Ṣùgbọ́n kékeré yẹn, owó ti wà. Mo wò pé kí ni ṣe, kì í ṣe owó náà ni à ń torí ẹ̀ lọ school ni.
Là ń wá.
So a ṣá bẹ̀rẹ̀, a ṣe hairdresser yẹn dáadáa, dáadáa. Àti tí ìyá síbi pé à ń sọ̀rọ̀.
Ẹ bẹ̀rẹ̀, ẹ mú sùúrù àlejò mi, ẹ ṣe hairdresser, the hairdresser ni wọ́n ti bẹ̀rẹ̀. Ó dáa. Ṣé kí n mọ́ sọ̀rọ̀? A fẹ́ lọ dé òkè lọ́hùn, a fẹ́ rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní yìí. Ẹ fún wa ní orin kan tí ẹ fẹ́ ká lọ wò nílé, ká fi fi ẹsẹ̀ rajó.
Ah, hey, nígbà tí ń ṣe pé orí mi á burú. Orin Tèmi náà ní ìjó sí.
Ẹ̀hẹn, ẹ jọ̀ọ́.
Orin Ọlá náà ní ìjó sí.
Ah,
Náání náání náání.
Tá ní là náání.
Ajẹ́ gìtá máa náání èpo gì.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ dákun, ẹ fún mi lórin Tèmi, ẹ jẹ́ n fẹsẹ̀ rajó torí mo kójó wá gan lónìí.
Ẹ kò wá.
Bẹ́ẹ̀ ni.
Àlejò mi ní ká fún òun ní ẹyọ kan lára orin Tèmi Ọ̀nàbánjọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ó dáa. Ẹ fún wa ní orin kan tó dùn dáadáa nítorí àlejò mi kójó wálé agodo.
Ìkòtò ni mí o.
Ẹ̀hẹn, ẹ kúrú ẹ ga. Ìrọ̀lẹ́ jáde òkè lọ́hùn, à ń padà bọ̀. Nígbà tí a bá fi máa dé, a wá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Òrékelẹ́wà tí mo gbà lálejò léni. Ẹ rí pé bí mo ṣe ń jù sí wọn, wọn ò tí ì dúró, wọ́n kàn hàn ni. Nígbà wọ́n ti ẹ̀ dé, ẹ̀rù tí ẹ bà mí. Wọ́n ní, "Ọlá, ò ní wọ́n kún èmi gan, ìní ìgbà láàbọ̀ mo ní bí tí bò wá ni." Àlejò mi sì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Ẹ kú kalẹ̀ àlejò mi.
Ó jàre, ẹ kú iṣẹ́.
Ẹ̀lẹ́. Yes ma. Ẹ o, bí a ṣe ń sọ lọ kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ nítorí mo nífẹ̀ẹ́ wọn gan. Mo fẹ́ kí wọ́n tún sinmi díẹ̀, wọ́n sì tún fẹsẹ̀ rajó náà. A ṣe ń sọ lọ, ẹ̀ ń sọ̀rọ̀ bí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bó ṣe bẹ̀rẹ̀.
Nígbà tá a wá ṣe hairdresser yẹn lọ sá, láàárín yẹn náà, a bímọ, a ṣe lẹ́yìn tá a bímọ la ṣẹ̀ wá wò pé, èèyàn kan dẹ̀ sọ fún mi pé, "Ọ̀gbẹ́ni, òun waste talent ẹ níbi tó wà yìí, kí ló dá gbogbo ọ̀rọ̀?"
Àwọn talent.
Meanwhile, nígbà tá à ń ṣe hairdresser yẹn, bóyá rent ọmọ tó fẹ́ ṣe freedom, èmi náà ni máa ṣe MC, èmi ni máa ṣe kòkárí. Tá bá rí ẹni tó sọ pé ọmọ òun fẹ́ ṣe wedding o, lẹ́yìn àwọn alága o, torí èmi ò lè ṣalága, but pé kán anchor program, èmi náà ni gbogbo ẹ̀.
Program.
So àwọn nǹkan yẹn ti wà, ti wà. Mo wá jókòó, Lọ́jọ́ yẹn pé, ah, ọ̀nà wo la fẹ́ gbé gbà o. So mo wá wò pé, tí àbá rẹ́ni bá là, ọlà kì í yá.
Bẹ́ẹ̀ ni, ọlá kì í yá.
So ó dẹ̀ ní arábìnrin kan tí mo máa ń wò lórí tẹlifíṣàn. Tí n bá ti wò báyìí, ah, màá wò pé woman yìí, mo dẹ̀ love ẹ. Mo dẹ̀ love ẹ. Ó dàbí bí mo ṣe máa ń wo Ọlá ńsìn tí màá wò pé, ah, Ọlá aṣọ tó wọ̀ yìí. Lọ́jọ́ kan lọ́jọ́ kan èmi àti ẹ̀ ó ríra. Bí mo ṣe máa ń rò nígbà yẹn náà ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tí n bá ti tan TV mi báyìí, ah, woman yẹn á kàn wá ní. Ó ṣe jẹ́ ìgbà tí n bá tan tẹlifíṣàn ni woman yìí ṣà ń wá sí.
Ìyá yìí máa ń dé.
Ó dà pé èmi àti woman yìí fẹ́ ní nǹkan kan ṣe pọ̀. Mo wá gbéra lọ́dún yẹn lọ́hùn. Mo wá wá wọn lọ. Mo ṣe wá rí wọn nìyẹn. Ọlọ́run dẹ̀ jẹ́ kí mo kàn dúró síta ni o. Ìta ni mo dúró sí ní Lagos Television lọ́dún yẹn lọ́hùn. Bí mo ṣe dúró síta yẹn kò ju 5 minutes lọ, mo kàn rí wọn tán.
Tán dé.
Mo ṣe sáré lọ ni mo ní, à, mà ẹ̀yin ni mo wá rí mà. Wọ́n ní, ẹ́, à, ṣé kò sí? Mo ní kò sí nǹkan kan dẹ̀ ní, à, wọ́n dẹ̀ ti, wọ́n fẹ́ jáde náà ni, à, ó dà ẹ wọnú mọ́tò o, ká jókòó ká sọ̀rọ̀.
Ká jọ máa lọ.
Mo fẹ́ sọ̀rọ̀ yẹn tán ni kí n tó wá dárúkọ ìyá olóríire náà. Ló bá Ẹ, ó bá ní, à, kí lẹ fẹ́?
Ìyá alálùbáríkà.
Ó bá ní, à, mi ò fẹ́ nǹkan kan náà dàbí alára. Bẹ́ẹ̀ ṣe kan tí ẹ máa ń ṣe mùkúnmùkún lórí TV yẹn. Ǹjẹ́ èmi náà tí ẹ lè lórí ọ̀fẹ́ àti dàbí ẹdun kí n rọ̀ bí òwe lórí tẹlifíṣàn yìí pé àkìdẹ́ ṣe pé ṣe láti mọ iṣẹ́ yìí náà a mọ̀ ọ̀nà wo la fẹ́ gbà.
Bí òwe bí ti yín báyìí. Kọ́ ni o.
Wọ́n á advice mi nígbà yẹn pé kí n lọ sí school. Ìgbà yẹn, Radio Lagos àti Lagos Television wọ́n pawọ́pọ̀, wọ́n dá ilé ìwé kan lẹ̀ nínú ọgbà wọn bẹ̀. So pé school yẹn ní Radlac. Wọ́n á sábà mi pé àwọn èèyàn pé tí n bá lè lọ sí school yẹn pé ó máa help mi o. Then màá tún ní certificate ìní yẹn lọ́wọ́. Wọ́n á ní ìyẹn dẹ̀ da o. So wọ́n sábà mi rìnrìn yẹn, school yẹn ṣàbọ̀ sí, a sanwó, a ṣe gbogbo ẹ̀. A ṣá ṣe school yẹn, a dẹ̀ ṣe graduation. In fact, àwọn náà dúró lọ́jọ́ graduation. Bí mo ṣe wá rí wọn yẹn, ọ̀sẹ̀ tí mo rí wọn yẹn, ó dàbí ìgbà pé a ti mọ́ra. Ó ti tó bí 10 years.
Ẹ kàn magnet papọ̀ ni.
Mo wá ní ìfọ̀kànbalẹ̀ nínú wọn. Sọ pé kẹ́ rí èèyàn kẹ́ni yẹn kó ṣe dáadáa sí yín.
Kó yín mọ́ra, kó sọ̀rọ̀ dáadáa.
So mo rí ìfọ̀kànbalẹ̀ iṣẹ́ yẹn tí mo fẹ́ ṣe nínú wọn pé, ah, no, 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 mo ń láti jẹ́ nǹkan kan lẹ́nu iṣẹ́ pé ẹni tí Ọlọ́run jẹ́ kí n kọ́kọ́ pàdé, ó jẹ́ afinimọ̀nà dáadáa.
Pàdé yìí. Tí ì ṣe àwọn tó jẹ́ pé
Tí ò ń ṣe, tí kò ń ṣe ẹni tó jẹ́ pé talent tó gbé lọ yóò tún máa pamọ́ ẹ lára.
wọ́n bá tún pera wọn lọ́rẹ̀ẹ́ gan, bọ́ bá rí kó ń ṣe dáadáa.
Ó jẹ́ afinimọ̀nà tí mo dẹ̀ ń gbà ládùúrà ní wákàtí yìí pé gbogbo ibikíbi tí gbogbo èso tóun kó lè jáde lára wọn, gbogbo ibikíbi tán bá dé, wọn á máa bá àánú Ọlọ́run pàdé.
Àmín, àmín ẹ̀ pọ̀.
Wọ́n fà mí mọ́ra láàárín ọ̀sẹ̀ kan, ó dà pé mo ti mọ̀ wọ́n ti tó 10 years. Ah, mo wò pé ṣáwọn èèyàn báyìí ṣì wọ́n sì wà ṣá.
wà láyé yìí.
Mo fẹ́ lọ school yẹn ni o. Nígbà tí mo fẹ́ sanwó, tí owó yẹn go pé wọ́n tún fún mi. Kò ṣiṣẹ́ pé mi ì mọ̀ ẹ́ rí, mi ì mọ̀ ilé ẹ, mi ì mọ̀ ọ̀nà ẹ. Ah, ìgbà tó ti wá di bẹ́ẹ̀ yẹn tí mo ti wá ṣe school yẹn tán, tí mo ṣe graduation, mo wá padà sílé. Mo wá sọ fún mummy mi àti daddy mi pé nǹkan báyìí, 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 báyìí ló ṣẹlẹ̀. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi meet ẹni yẹn. Mo fẹ́ kí ẹ bá mi ṣàdúrà fún. Ah, daddy mi dẹ̀ níyì. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé daddy mi popular gan, àwọn èèyàn mọ̀ wọ́n kí, ṣé a máa wá lọ ni? Àti pé ṣé wọ́n máa lọ bẹ́ẹ̀ ni yẹn ni? Mo ní, ah, tẹ bá lọ, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀,
Nǹkan tí ó ṣe fún mi ẹ lè má ì tí mọ̀ nísìnyí. But mo mọ̀ pé tó bá pẹ́, tó bá yá, tí ò dẹ̀ ní pẹ́ jù, ẹ máa mọ ohun tó ṣe fún mi. Wọ́n wá ló dá ń gbà yẹn pé tí bá ti dé, tí bá ti rí, kí n sọ pé àwọn ń bọ̀ ìjọba. Mo wá, bí mo ṣe wá rí, mo wá ní à pé daddy mi, mummy mi ò ráyè, pé daddy mi sọ pé àwọn fẹ́ wá meet. Wọ́n ní, à, daddy ẹ, mo ní ẹ fẹ́ wá meet. Wọ́n ní, à, irọ́ o, má jẹ́ kí daddy ẹ wá o. Ìjọ ọlọ́nà ọ̀fẹ́ wa, mo ní ìjọ, mo ní kí ló dé? Wọ́n ní, à, daddy ẹ, bàbá ẹ tó wẹ̀, má jẹ́ wá, èmi á lọ, a máa jọ drive down.
Má jẹ́ kí daddy ẹ
Àwọn fún ara wọn náà drive dé ilé wa o. Wọ́n á sọ fún daddy mi pé, ah, ọ̀gá mi yẹn máa sọ pé kẹ́ má wá, pé àwọn máa ní, ó ń bọ̀ ni.
Àwọn ń bọ̀.
Mo normal láwọn ń bọ̀. Bá ṣe délé wa nìyẹn o. Láti ọdún yẹn ni wọ́n ti di family mi. Lèmi náà ti di mọ̀lẹ́bí wọn. Nítorí pé àjùmọ̀bí ò kan tàánú.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tọ́lọ́run bá rán sí ẹ.
Síyàn ló ń ṣèyàn lóore.
Àdúrà mi sí gbogbo àwa tí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wò mí lé ni wípé Ọlọ́run ò ní jẹ́ ká ṣìṣe níwájú olóore wa.
Àmín, àmín.
Ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọdún 2012.
Ọdún 2012, ó ti ń lọ bí ọdún 9 báyìí.
Ọdún 9 báyìí ni mo lè sọ wípé ní a bẹ̀rẹ̀ ilé ìwé yẹn.
Ilé ìwé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
But ìgbà tí a wá ṣe graduation yẹn, ṣẹ mọ̀, máa ń tẹ̀lé wọn Lọ sí ibi iṣẹ́ LTV náà wà, mo máa ń tẹ̀lé wọn, a máa ń lọ. So níbẹ̀ náà kàn tí wò pé tí ìwọ náà tí ẹ bọ́ sórí TV live program, kò kí ń ṣe recorded. Tí ẹ bọ́ sórí television náà ká wo nǹkan tí o lè ṣe.
O lè dá ṣe.
Mo ní live láì ṣe, ẹ mọ̀ pé wípé pé recorded.
Wọ́n ṣe ṣọ́kọ́tì ṣọ́ọ̀tì o.
Ẹ cut ẹ ṣe wẹ̀. Bọ́ síbẹ̀, àyà mi ga. Ó dà pé wọ́n di ẹrù kan tó wúwo sí mi láì. Bọ́ síbẹ̀, kò sí nǹkan kan. Mo bá dà, èmi náà kàn sán mọ́ courage ni pé ọ̀rọ̀ ta tí ń sọ dànù náà. Bí ọ̀rọ̀ tá ń sọ káàkiri náà ni a máa sọ.
Ó yàtọ̀.
Bá ṣe dé bẹ́ẹ̀ nìyẹn. So mo wá lọ as guest. Wọ́n take me bí guest lọ́dún yẹn náà. So a ṣá bẹ̀rẹ̀, bá ṣe bẹ̀rẹ̀ ní ẹni tó ń ṣe interview fún mi gan yẹn gan tún mi wò báyìí pé àà, ṣó jẹ, ṣó jẹ ọ̀rọ̀ ni?
Bẹ̀rẹ̀. Ah ah. Ọmọ lọmọ mi o.
Ṣó gbé, ṣó jẹ, o gbé ọ̀rọ̀ mi ni? A ṣá ṣe, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Bó ṣe jẹ́ pé live program ni mo fi start nìyẹn.
Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ibẹ̀ ni LTV fúnra ra wọn. Ibẹ̀ ni wọ́n ti discover mi. Wọ́n á wò pé, ah, ọmọ yìí irinṣẹ́ dáadáa ni ó láti jẹ́.
Irinṣẹ́ dáadáa ni.
Bá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú wọn nìyẹn o. Láti ọdún 2012 títí dòní o.
2012 Títí dé ní.
Àánú la rí gbà o.
Bẹ́ẹ̀ ni, àánú la rí gbà. Àánú Ọlọ́run náà ò ní dágbére fún yín.
Àmín, àmín.
Láṣẹ Ọlọ́run ọba, ọba mi òkè.
Àmín Ọlọ́run. Àmín.
Ẹ nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń sọ, mo rí ẹyọ kan tàbí méjì mo rí mú. Ó sì wù mí kí n fi Ó yẹ ẹ dárúkọ wọn, ẹ dárúkọ wọn.
Àmì ìrántí dárúkọ olóore mi yẹn. Ah, ẹ̀yin ará ilé, ẹ má bínú, mo fumble. Olóore mi yẹn Tuale.
Èmi sì jẹ́ kí ẹ dárúkọ wọn.
Mo gbọ́wọ́ mo gbọ́wọ́, mo gbọ́wọ́ sókè fún.
Ah, èmi ò lè gbàgbé láíláí.
Kódà ẹsẹ̀ mi rèé, gbogbo ẹ̀ Tuale o.
Ṣé kèmi náà bá yín gbé?
Ah, Olúwafẹ́yìkẹ́mi.
Hey, àǹtí mi, ọ̀gá mi.
Aya Níyì Ọláyínká, ọmọ bàbá ọba Abọ́dúnrìn, ọmọ ìyá Fèyí, Àdùkẹ́ Àdè.
Àǹtí mi.
Oh, ẹ bá ń gbọ́ ọmọ òkè láǹtí láǹtí, ẹ gbọ́ ọmọ òkè láǹtí láǹtí.
Orí mi wúwo, ẹ mọ́ lagi mọ́.
Òun ni ẹni tí mo dárúkọ yẹn ló ní ògo.
Ṣé rí? Eh, àwọn ni story tẹ́ tí ń sọ láti àárọ̀.
Òun ló ní ògo tó farahàn nínú ayé mi. Lẹ́yìn Ọlọ́run, àwọn òbí mi, òun tún ni ẹni tó tún ní ògo tó farahàn nínú ayé mi. Torí pé tí kò bá fààyè gbà mí, ibo ni ìbá wà?
Bẹ́ẹ̀ ni, ó ṣe é ṣe kẹ́yìn gan má lè dé ibi tẹ wà yìí lọ́jọ́ tèní. Ká tí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi máa ń sọ fún àwọn èèyàn wípé wọ́n ní tí èèyàn bá ṣe nǹkan fún èèyàn, kí èèyàn dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ní yínníyínní kí èèyàn tún ṣe mí.
Kẹ́ni ṣe mí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ máa ṣe nǹkan fún. Tó jẹ́ pé àti ẹ̀ tí lè sọ pé alágbájá báyìí ló rán mi lọ́wọ́, á di ìṣòro.
Wọn ò ní mọ̀. Títí dọ̀la mo sì ń ṣọmọṣẹ́ lẹ́yìn ẹ o. Lótitọ́ mo ti dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Mo ti ní iṣẹ́ tèmi tí mò ń ṣe, tí kì í ṣe méjì, tí kì í ṣe mẹ́ta.
Kí ni fi ń ṣe èèyàn?
Ṣùgbọ́n ọ̀gá mi ni lọ́jọ́kọ́jọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo sì ń ṣọmọṣẹ́ fún un.
Bó ṣe yẹ kó wà ní.
Tó bá pè mí ní ẹ̀ẹ̀kan, màá dá lóhùn ní ẹ̀ẹ̀márùn-ún.
Lẹ́ẹ̀mẹ́fà, lẹ́ẹ̀méje, lẹ́ẹ̀mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe yes ma, yes ma, yes ma, yes ma.
Torí pé nínú ìran mi, nínú ẹbí mi, ìdílé ìyá mi, ìdílé bàbá mi, kò sí ẹni tó fojú wọn nínú tẹlifíṣànì. Èmi mo gbógo ìdílé wọn ga.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n wá ń fún mẹ́mi tí mo gbógo ìdílé bàbá mi ga.
Bẹ́ẹ̀ ni,
Ẹni tó ṣe atọ̀nà mi dé di ògo yẹn ń kọ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Kò sí ẹni tó wo tẹlifíṣàn rí nínú ilé.
Àǹtí mi.
Ẹ bóyá ẹ̀yin mọ̀lẹ́bí mi ń wò mí, àbí ṣé mo parọ́ ni? Èwo ló dórí tẹlifíṣàn rí nínú yín?
Wọn kò sí.
Èmi yìí náà ni mo gbógo yín ga.
Kò sí, kò sí.
Àfi kẹ́ ẹ pa ọ̀pọ̀ kẹ́ tọ́jú mi o.
Ọlọ́run ó mọ̀ tọ́jú yín.
Àmín.
Ọlọ́run ó mọ̀ bá wọn tọ́jú yín. Ẹ ò, ẹ ní rìn dànù. Ẹ ní tàjò gbé sájò.
Àmín o. Àmín, àmín.
Ẹ sì ti sọ ẹ ní sí ọ̀rọ̀ sọ.
Àmín o.
Ṣé wá rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? À, yóò mọ̀ràn yín ní Amẹ́ríkà o.
Àmín.
Yóò gbé yín débi gíga, gíga, gíga.
Àmín. Káwọn Ìjẹ̀bú, káwọn Ìjẹ̀bú wá.
Ẹ fi Ìjẹ̀bú lẹ̀ jọ, kí ló tẹ̀ dé gan?
Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ wá, ẹ wá mú mi lọ sí US.
Ẹ fi Ìjẹ̀bú lẹ̀, ẹ fa àwọn Ìjẹ̀bú lẹ̀.
Ẹ wá fún mi ní físà o.
Ṣé Ìjẹ̀bú lẹ fẹ́ ni? Ẹ fẹ́ lò.
Mi ì fẹ́ Ìjẹ̀bú, mò ń ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ sọ pé ẹ̀yin lẹ sọ pé mi, ṣe bẹ́ẹ̀ yìí lẹ sọ pé mi ò kí Ìjẹ̀bú.
No, ṣé Ìjẹ̀bú lẹ fẹ́ kó wá mú yín lọ? Ah, Ọlọ́run.
Mo dẹ̀ ń wò pé kí la lè fi tún
Ẹ fẹ́ kí ọmọ Ẹ̀gbá mú yín lọ. Ẹ fẹ́ kí ọmọ Ìbàdàn mú yín lọ.
Ẹgbẹ́ Ìbàdàn, ẹ wá mú mi. Ẹ̀yin Ẹ̀gbá, ẹ wá mú mi.
Wọ́n á mú yín.
Ẹ wá mú mi re Amẹ́ríkà.
Wọ́n á mú yín, ẹ, ó kàn jẹ́ pé ìlú òde Ìjẹ̀bú náà wọ́n fi sọ ni.
Mo fẹ́ re Mọ́ríkà.
Wípé ẹ̀yin òyìnbó,
Ẹ wá fún mi ní físà o.
Ìlú ìsú mi.
Ẹ wá fún mi ní físà o.
Ẹ fẹ́ mi náà ní físà.
Ṣùgbọ́n ọlá,
Kọ́ má sọ pé Òrèǹté nìkan ló ń sọ tiẹ̀.
Ọlá, tá a bá travel náà.
Ẹ̀yin Ẹ̀gbá.
Máa gbọ́, tó bá fún wa ní, tẹ bá fún wa físà náà, tá a bá travel náà, a kàn máa lọ ṣọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2, a máa sá wálé ni.
Bẹ́ẹ̀ ni, a tún sá padà.
Àyè gbà wá gan Naija o.
A lè fi iṣẹ́ tá à ń ṣe yìí pàápàá.
Ayé tí ẹ gbà wá gan nílùú wa o. Tẹ bá fún wa ní físà, bóyá ká kàn ṣeré lọ.
Títí. A mi sí ẹ̀.
Ọ̀sẹ̀ 2 a ti ṣe wàhálà, ṣe wàhálà, ká kàn lọ sinmi.
Ẹ fún wa ní visa. A kàn wá fẹ́ ṣe é ni.
Kàn tẹ̀ wá fẹ́mi àti girlfriend mi. Àbí nà?
Yes na, Ká jọ fi ká gbé àǹkó lọ sí.
Ah, táwọn yẹn bá rí wa, tá bá rí wa, àdé.
Ga, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ rẹ o, ẹ jẹ́ ká lọ dé òkè lọ́hùn. Àlejò mi, ẹ jẹ́ n túnṣe ilé yìí. Ẹ yẹ tún fún wa lórin kan sí.
Orin tí màá fẹ́ ń sìn, orin àǹtí mi ni, àǹtí mi Tọ́pẹ́ Àlàbí.
Èwo nù ẹ̀?
Anyone.
Anyone. Ẹ o, wọ́n ní ká lọ wo àǹtí mi náà ni, àǹtí Tọ́pẹ́ Àlàbí, ká fi ẹsẹ̀ rajó.
Kò sórin wọn tí ò bá mi lára mu.
Àǹtí Tọ́pẹ́ Àlàbí, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ má gbàgbé, ẹ ti ṣèlérí fún wa pé ẹ wà, á sì ń dúró, á sì ń dúró.
Bọ̀.
Ẹ ká lọ fi orin Tọ́pẹ́ Àlàbí ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, orin tẹ́sí wà bí ke lọ́ọ̀bì kankan. Wọ́n kó gbogbo ọ̀rọ̀ wá ni.
Ibi láàmú gbé.
Ah, kẹ́ni. Ilé Olúwa, àyè pọ̀ síbẹ̀ o.
Àti kí tí wọ́n Kí ni fi ń ṣe ni?
Ẹ̀yin ará ilé, kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi, a jọ ń fi ọ̀rọ̀ àfi ń jíròrò. Inú mi dẹ̀ dùn pé gbogbo yín tẹ́ wà nílé, tẹ́ ti darapọ̀ mọ́ wa lénìí. Eléyìí tó bá tiẹ̀ ní ọ̀rọ̀ kan tàbí méjì tó ń gbé yín nú tẹ́lẹ̀ tàbí tó sorí yín kodò, mo mọ̀ pé ní báyìí ẹ ti máa rẹ́rìn-ín kéékèèké nítorí pé a fẹ́ kí inú yín túká náà níbẹ̀ ṣe ń jáde lọ lóore ẹni. Ṣé wá rí àlejò mi tí wọ́n sọ̀rọ̀ àwọn di adẹ́rìn pòṣónú lórí ètò lénìí? Wọ́n yìí wà níbí. Ẹ mu tíì.
Ah, ó yẹ kó lúwẹ̀ẹ́ mu tíì.
Ó yẹ kí ẹ mu tíì. Èèyàn ó sọ gbogbo àdúrà àwọn ọ̀rọ̀ tó tó báyìí.
Òyìnbó bá mu tíì, máa mú mi gbóná, ṣùgbọ́n tíì lélẹ́yìí o.
Tíì ni o, tíì tó ki pọ́pọ́pọ́. Ó ki pọ́pọ́pọ́. Ọmọ tó pò gan ó ṣòjòrò nígbà tó rí pé òrèǹté leléyìí o.
Àwọn náà kì, ẹni tó pò náà kì.
Ó ki, ó ki dànùdànù. Ẹ o, èmi tí ẹ fẹ́ sọ pé ó ṣòjòrò. Nígbà tó rí pé òrèǹté leléyìí o, mo dẹ̀ ti ṣe makeup fún un. Bóyá yóò fẹ́ fún mi ní kọ́bọ̀ kan ńgbà ń bá ń lọ o. Jẹ́ n po tí ẹ kó kí ju ti ọ̀gá mi lọ.
Ìyẹn wá ṣàn. Ṣé ká kú ṣe pàṣípàrọ̀?
Wọ́n jẹ́ àṣẹ pàṣípàrọ̀. Ẹ o, à ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára. Ẹ sì ń jẹ́ kó ya bí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́dọ̀ tí yín bó ṣe bẹ̀rẹ̀. Lélè tẹ gbóríyìn fún èèyàn pàtàkì láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ wa ní àsìkò tá wà yìí àti nílẹ̀ tá wà yìí, ọ̀kan gbòógì ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àǹtí mi, ọ̀gá mi, Olúwafẹ́yìkẹ́mi Níyì, Aya Níyì Ọláyínká.
Aya Níyì Ọláyínká.
Ẹ má bínú, ẹ lè kọ́, ṣé ẹ̀yin lẹ fẹ́ kọ́ mi lórúkọ?
Àdùkẹ́ Àdè.
Ẹ fẹ́ kọ́ mi lórúkọ orúkọ ọ̀gá mi. Ah, ìtumọ̀. Ẹ fẹ́ máa fọ́ ni.
Àdùkẹ́ olówó orí Níyì. Àdùkẹ́ olówó orí Níyì.
No. Irọ́.
Ẹ rí irú ẹ̀ rí.
Níyì ni olówó orí Àdùkẹ́.
Ẹ rí irú ẹ̀ rí. Ẹ rí irú ẹ̀ rí. Níbi tí ọkùnrin ti máa sọ wípé ìyàwó mi, olówó orí mi.
Mi ò rí rí o.
Ẹ rí rí. Ẹgbẹ́ ìyá ara ilé kò kí ń ṣẹlẹ̀.
Àǹtí mi o. Ó lè máa ṣẹlẹ̀ ṣùgbọ́n àǹtí mi, àǹtí mi.
Níbi tọkùnrin ti máa sọ wípé aya mi o, olówó orí mi o, dákun mọ́ bínú o.
Hello, àǹtí mi ṣe olówó orí ọkọ wọn.
Wọ́n jọjọ́ olówó orí ara wọn ni.
Mm-mm, mm-mm.
Àwọn
Bọ́dà mi, àwọn ni wọ́n fẹ́ àǹtí mi.
Torí pé ẹ̀yin jẹ́jẹ́ bù.
Nílé tiwa, nílé tiwa.
Ẹ jẹ́ fi yẹn lẹ̀. Wọ́n jọ olówó orí ara wọn ni wọ́n.
Nílé tiwa, ọkọ lolówó orí aya. Ṣó ti yé yín bá wọn?
Kò burú, mi ò ń jiyàn.
Àǹtí mi gan ò sì ní jiyàn.
Kò burú, èmi náà ń jiyàn. Kò burú.
Nítorí èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n.
Ẹja máa bẹ́tò lọ.
Mo bá yín bo èèyàn níbi tí a bá dé òun.
Ẹja máa bẹ́tò lọ. Wọ́n nù.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ fà yọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọṣẹ́ ló wà, wọ́n ò lè fi ọ̀gá wọn yangàn.
Ah.
Níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, ọ̀gá ṣe náà máa rọra wọ́nu sẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ ìwà ni. Ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ nìyẹn. Àǹtí Fèyíkẹ́mi Níyì Ọláyínká, Ọlọ́run ò ní ba ìwà rere tó ti fún yín kò ní bàjẹ́.
Àmín. Àmín.
Ẹ ní dẹni ẹ̀yìn láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Òrèǹté, àlejò mi, ẹ mọ̀ jà fi ọ̀rọ̀ lẹ̀ ká fi sọ̀rọ̀ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní àti bí ọdún 8 sí 9 Tẹ̀yìn tí wá ń bá yí, tẹ̀ tí ń bá po lọ́jọ́ wọn mọ̀ lé yín bọ́ta nínú studio, lọ́jọ́ wọn máa ní àwọn wo leléyìí gan, kíní kan. Kí ni àwọn nǹkan tẹ̀ tí rí tó dàbí àdojúkọ tẹ̀ lè fi sọ fún àwọn ọmọ aráyé, bóyá àwọn tó tún ń wò yín, wọ́n fẹ́ dàbí Òrèǹté? Ká sáré sọ̀rọ̀ nípa ìyẹn díẹ̀ ká tó kúrò ńbẹ̀.
Ohun tí mo rí tó dàbí ìdojúkọ ní ẹnu iṣẹ́ yìí, mi ò fi bẹ́ẹ̀ ní ìdojúkọ lọ títí torí ẹni tí mo bá dòwò pọ̀. Ṣùgbọ́n eléyìí tí mo rí tó dàbí ìdojúkọ nínú ẹ̀ ni pé nígbà kan tí àwọn kan ṣe program kan tí mo wà nínú list àwọn tí wọ́n fẹ́ anchor ní program yẹn. So ẹni tó, bóyá kí n sọ pé ẹni tó ní program yẹn kò mọ̀ mí. Ó mọ orúkọ mi dáadáa, but kò mọ̀ mí. Ó dẹ̀ rí orúkọ mi nínú ìwé. So àwọn tá jọ fẹ́ ṣiṣẹ́ yẹn wá sọ fún mi pé chairman nìyẹn o. So mo wá wò pé ẹ jẹ́ kí n lọ kí chairman gẹ́gẹ́ bí àpọ́nlé o.
Kò sì sẹ́ni tí ò ní chair nílé.
Àbí now.
Gbogbo wa ní chair.
Mo ṣà wá dìde lọ́jọ́ yẹn.
Ọlá.
Ẹ dẹ̀ mọ̀ pé àwa tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá pè wá ní agbo pé a fẹ́ ṣà ṣe nǹkan kan on stage, a máa láti múra.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Pẹ̀lú gbogbo ìmúra náà ta kó, a dẹ̀ dìde.
Ntẹ́ ẹ kó kọ́, tẹ́ ẹ kó lọ.
Ní àárẹ̀ kí Chairman o.
Chairman.
Ẹ rọra sá o. Akúnlẹ̀ ni, kì í ṣe pé a dúró lé wọn lórí o.
Ẹ tí ẹ ní fẹ́ tẹ́.
Sà kúnlẹ̀ pé, "Ẹ rọra sá o." Ẹ̀yin máa ṣe ẹ rọra sá o.
Ẹ rọra sá, ẹ rọra mà o, ẹ rọra sá o, ẹ rọra sá o. Ṣé dáadáa lẹ jí?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣé ẹ ti jẹun?
Wọ́n sì wò mí láti èékánná ẹsẹ̀ mi dórí mi.
Èékánná Dórí.
Bọ́n tiẹ̀ yẹ kọ́kọ́ wò, mo tiẹ̀ kọ́ wò bóyá ìmúra tá a kó ni. Ẹ máa wà okay, ẹ fine o. Mo rò pé nǹkan tó máa jábọ́ lẹ́nu wọn, ó dẹ̀ di ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mo á wòra mi báyìí pé à,
Àbí mo ti ṣú ara ni?
Ìyìn ṣubú, báwo wà ní ogun?
Ẹ pẹ̀lẹ́,
Ẹ pẹ̀lẹ́ dẹ̀ ṣe wá jẹ́ nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Kíní yẹn ẹ mọ̀ láàárín èrò in public.
Láàárín èrò.
Ó mú ìtìjú bá mi, ẹsẹ̀ mi kọ́lẹ̀ nígbà tí mo fẹ́ yí padà. In fact, ó down system mi ní ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ni, lójú ẹsẹ̀.
Gbogbo wúrà, gbogbo pàpàpàpà tá kó wá pé ó dáa, a máa da gbogbo ẹ lẹ̀ fún yín.
Gbogbo tẹ́ ẹ kó dání gan. Ẹ kó abẹ́ aṣọ ni.
Gbogbo system mi bàjẹ́. In fact, bọ̀bọ́ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, boy yẹn ló jí àmì up pé àǹtí ẹ fi yẹn lẹ̀ now, a máa ṣiṣẹ́. Kì í ṣe téèyàn, ẹ̀yẹn fílẹ̀, ó máa tó, ṣebí kò mọ̀ yín lẹ́ẹ̀kan ni. Ó máa tó mọ̀ yín now. Ẹ fílẹ̀. Ṣebí ẹ mọ̀ pé òun ló ní show yẹn. Àwọn èèyàn kan ló ń bá ṣe kò kárí. Àwọn yẹn làwa mọ̀. Àwa ò mọ̀ òun, òun náà ò dẹ̀ mọ̀ wá. Bóyá bọ́lọ́run ṣe wá dá wọn ní o.
Bọ́lọ́run ṣe dá wọn ni.
Mi ò mọ̀ òun.
Bọ́lọ́run ṣe dá wọn ni.
Ìjọ yẹn nìkan náà ni mo lè sọ pé
Ẹ rí nǹkan tó dàbí.
Bí a mo rí bí àbùkù, mi rò pé mo rí àbùkù. Ṣé rí lẹ́nu iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sọ yìí, àǹtí Tèmi, tó bá ṣe rìn, wọ́n ṣe máa kó ẹ́.
Wọ́n ṣe máa ń kó ni. Bẹ́ẹ̀ni.
Bá ṣe rìn là ṣe ń kó ni. Ṣé o ti yé yín? Tí o ò bá ti dọ̀tí ara ẹ, tó useless ara ẹ nítorí pé o fẹ́ débì kan, tó ṣe sùúrù fún ẹ̀mí ẹ pé ibi tó o fẹ́ dé yẹn wà á dé bẹ̀, tó ò fẹ́ bẹ́. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní industry wa yìí, wọ́n á wò pé nítorí pé káwọn lè fò jẹni tó bá wájú lọ. Ọkùnrin tí ò yẹ kán sùn pẹ̀lú ẹ̀, wọ́n á sùn pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú ẹ̀.
Ẹni tí ò yẹ kó fi nǹkan tí ò yẹ kó fi lọ̀ wọ́n, á fi lọ̀ wọ́n. So táwọn náà bá wá wo, táwọn gan bá wá rò wípé, táwọn láròjinlẹ̀ pé, "Ah, ṣé tó bá sùn pẹ̀lú mi, ṣé ẹ ló fẹ́ mú mi débi tí mò ń lọ?"
Tí mò ń lọ.
Táwọn láròjinlẹ̀, táwọn náà wá wò pé orí wọn ò pé tán gbà. Ṣé mọ̀ pọ́n tí ń bẹ́, irú nǹkan bẹ́ẹ̀ yẹn àbùkù lè kàn wọ́n.
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn ọkùnrin wa yìí wọn ò dọ́gba.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọkùnrin míì lè máa wò pé káwọn kan máa ṣe nigger, káwọn máa ṣe boys. Wọ́n á pa, ọmọ yẹn mo ti dé bẹ̀. Ìwọ náà lè lulẹ̀ o.
Àti dé bẹ̀ kọjá.
Ṣé àwọn púpọ̀ nínú industry wa?
Dáadáa.
Ìwọ náà lè lulẹ̀ o. Á di pé wọ́n ń gbà báyìí, wọ́n ń gbà báyìí. Ṣé ẹni yẹn ò ní padà dẹni yẹ̀yẹ́?
Bẹ́ẹ̀ni.
So tí nǹkan, táwọn nǹkan kan bá wá ń ṣẹlẹ̀ sí, ṣé ó fẹ́ sọ pé òun ní challenges báyìí? Ṣé ó fẹ́ lóun ní ìdojúkọ ni?
Ó sú mi, tó jẹ́ pé àfọwọ́fà ẹ̀ ni.
So àfọwọ́fà ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, àfọwọ́fà ó máa ń pẹ̀lú bí mo ṣe wà yìí. Àwọn sinimá kéékèèké tí mò ń ṣe, torí mi ò fi bẹ́ẹ̀ like fíìmù lọ títí. Mi kò ń ṣe pé kíni ó da, mo máa ń wo fíìmù gan o, mo máa ń wo gan bọ̀ pé ká máa act ẹ̀ mi ò. Nígbà míì tí n bá tẹ̀lé ẹ̀hún àǹtí Fèyí, tó bá pè wọ́n ní location, tí n bá tẹ̀lé wọn, Wọ́n ní, "À, o ò dẹ̀ wá ṣe." Màá ní, "Ẹ wo, mi ṣe jàre, fi mí lẹ̀, yín lè ráyè sinimá mi ṣe."
À ń ṣe sinimá torí mo sì fẹ́ sáré sọ̀rọ̀ lọ́bẹ̀ pàápàá pé a tún rí yín nínú sinimá.
Torí mo ti èmi ti wò ó pé ṣé èmi máa ń wò pé ṣé mo lè ṣe fíìmù yẹn ṣá. Nǹkan tí mo máa ń wò nìyẹn pé ọ̀dà ọkùnrin wọ́n dẹ̀ ní pé tó bá fẹ́ ṣe fíìmù, gbogbo character tó bá wà níbẹ̀ pátápátá ló gbọ́dọ̀ lè practice.
Ló gbọ́dọ̀ lè ṣe, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ ọkùnrin tí mi ò mọ̀ rí ká wá lóun máa kiss mi, gbogbo àwọn nǹkan tèmi ò ń fẹ́ ṣe nìyẹn. Àbí ó fẹ́ máa dì mí mú níbí kan àbí ibì kan, àwọn nǹkan yẹn òun kò fún mi ní ara yá gágá láti sọ pé mo fẹ́ fi gbogbo ara ṣe sí o. Tí n bá ti wá tẹ̀lé wọn lọ, ìyá wa ní, "Ẹ ò dẹ̀ wá ṣe bíbà." Ẹ wo.
Ẹ láti ìgbà tí ẹ ti wá ń ṣe yìí, ṣé ó ti ní àwọn nǹkan tí wọ́n ti pè
Yanjú ẹ̀. So ìgbà tó wá yá ni àǹtí Fèyí ó wá di wípé ibi tí n bá jókòó sí, ẹ mọ̀ àwọn ọmọ máa ṣiṣẹ́, èmi kàn lè jókòó tèmi máa máa tẹ fóònù. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú tiwọn. Bóyá wọ́n need ẹni tó fẹ́ lò, bóyá ẹni yẹn ò tètè dé. That's the first day tí màá kọ́kọ́ bá wọn ṣe fíìmù láyé mi nìyẹn. Délé Màtí ló direct iṣẹ́ yẹn. Wọ́n wá ń wá èèyàn kan, ayé kejì ní sinimá yẹn. Wọ́n wá ń wá, ó dà pé ẹni tó fẹ́ lò fún scene yẹn gangan, bóyá yẹn ò dé àbí nǹkan. Èmi dẹ̀ wà lábẹ́ igi, Abẹ́òkúta la ti lọ ya iṣẹ́ yẹn. Èmi ṣá ń tẹ fóònù. So àǹtí Fèyí ṣá wá bá mi pé, "Ah, wọ́n máa náà fẹ́ lò ẹ́." Ta ni ó fẹ́ lò mí?
Mo náà ti fẹ́ lò mí.
Kọ́ má dé bí o. Mi ì ṣe, wọ́n tí àti bá mi sọ. Wọ́n máa padà. Meanwhile, àwọn tí ń sọ fún wọn pé àbúrò yín tó jókòó lọ́ọ̀kan yẹn, ṣé òun ò lè rárá ni kò máa ní dá yín lóhùn. Kó lóhùn ò like act pé èmi ò mọ bí èèyàn ṣe máa máa sọ̀rọ̀ lórí tẹlifíṣàn tó máa ní òun ò lè ṣe tíátà.
Tíátà.
So Délé Màtí wá bá mi fúnra ra wọn pé Òréńté, wọn ò mọ̀ mí o. Bọ̀n wọ́n sọ pé ẹ ṣá sọ pé Òréńté, Òréńté, ó yá wá bá wa ṣe sí i. Mo ní mi ò ṣe sà, ẹ má bínú. Ṣé mọ̀ bí mo ṣe present ara mi ni?
Bẹ́ẹ̀ ni, kò sí pé.
Mo láti bá wọn ṣiṣẹ́ yẹn lọ́jọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ ṣiṣẹ́ yẹn tán dẹ̀ fún mi l'envelope.
Nígbà tẹ́ bẹ́ẹ̀ pọ̀.
Wọ́n fún mi, èmi ò tí expect nǹkan kan. Mi tí expect pé ṣèbí kí ni nǹkan náà táa wá ṣe. Èmi lèmi rò pé mi ò lè ṣe, but mo ṣe. Ẹ ti understand? So wọ́n dẹ̀ appreciate mi. Torí mi ò tí expect pé bí wọ́n fẹ́ fún mi ní nǹkan kan àbí nǹkan kan.
Pé kẹ́yìn kàn ṣáà bá wọn ṣe pé torí ẹ wà ńbẹ̀.
So àti bẹ́ẹ̀ náà ni a ṣáà ti ń fara sí sinimá, sinimá díẹ̀ díẹ̀ pé ó dáa o.
Sí sinimá díẹ̀ díẹ̀.
Wọ́n fẹ́ ṣe sinimá ń bí o, a ṣe o. Wọ́n fẹ́ ṣe lọ.
Ṣá tún ti di oní sinimá.
Àǹtí Fèyí náà ni.
Ẹ ṣáà tún ti di oní sinimá lọ́rọ̀ kan.
Bá ṣe di oní sinimá nìyẹn.
Àǹtí Fèyí, kí ni mo fẹ́ sọ náà? Mo ti
Kò sí ní tẹ́ fẹ́ sọ kọjá pé káwọn ará ilé ṣá máa bá mi ṣàdúrà fún.
Kí ni? Àbí mo fẹ́ sọ pé mo ti query reserve comment.
Ẹ pàlù fún yẹn ná.
Mo ti query reserve comment mi fún gbogbo ẹ. Ọlọ́run mọ̀ bá mi, tí ẹ̀yin náà síwájú àti síwájú sí. Bẹ́ẹ̀ tí ń fa àwa kéékèèké tá ń bọ̀ lẹ́yìn yín, tẹ́ ń fà wá sókè.
Àmín o. Ń fà wá sókè.
Àǹtí mi wọ́n ń ṣe gbogbo bí tẹ́ ẹ̀ sọ dé nípa wọn.
Àìbẹ́ yìí náà mọ̀ wọ́n dáadáa.
Gbogbo ẹ̀ ni a mọ̀ tí wọ́n sì ń ṣe. Ẹ̀yin ipá ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Òdú ni wọ́n. Àmín.
Àlejò mi, àsìkò mi ti sáré.
Yeah.
Ṣé ẹ tún padà wá?
Tẹ bá pè mí.
Ah ah.
Kẹ máa pè mí nígbà 200.
N wà ní pín tá tí ráyè sọ̀rọ̀ lọ dé, àti ìtúṣu dé ìsàlẹ̀ kòkò.
Nígbà
Iṣẹ́ MC o, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ o, oṣù mélòó ni sùkúù tẹ lọ o? Oṣù mélòó ni sùkúù tẹ lọ?
Oṣù 6.
Oṣù 6.
No, oṣù 9, 9 months.
Oṣù 9. Ẹ sì wá gba certificate.
Àkọ́kọ́ ṣe 3 months kan. Lẹ́yìn àtúnṣe wa ṣe 6 months. After 9 months.
Nítorí àwọn tí wọ́n ń wò yín lé, táwọn náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣé ká bá wọn sọ̀rọ̀ ni?
Sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ láǹfààní àti máa wo tẹlifíṣàn Kaftan Yorùbá.
TV Yorùbá.
Tó, ẹ ṣé. Bó tí ẹ jẹ́ pé owó náà lẹ fi ń subscribe, Ọlọ́run á máa bù sápò yín.
Àmín, àmín.
Ojú tẹ wá fi ń wò wá náà kò ní fọ́.
Kò ní fọ́.
Nítorí yín náà ni ètò yìí ṣe wà níkàlẹ̀ fún oore ọ̀fẹ́ yín. Ìjọ́ wo lẹ máa ń show ẹ̀?
Láti ọjọ́ ajé títí di ọjọ́ Àìkú.
Títí di ọjọ́ Àìkú. Ṣé rí pé láàárín ọ̀sẹ̀ Gbogbo ọ̀sẹ̀.
Ní dédé aago 9 sí 10.
Wàláì, blood tonic ni fún yín.
Blood tonic ni. Ó dé bẹ̀, confirm ní.
Kò sí Ọlọ́run, blood tonic ni fún yín. Kò sí high blood pressure nínú ọ̀rọ̀ yín tẹ bá ti ń wo Kaftan TV.
Kò sí o. Kò sí.
Kò sẹ́jẹ̀ ríru nínú ọ̀rọ̀ yín tẹ bá ti ń wo Kaftan TV.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ìrònú nínú ọ̀rọ̀ yín tẹ bá ti ń wo Kaftan TV.
Tẹ tún wò jíròrò òwúrọ̀.
Tẹ tún wò jíròrò òwúrọ̀.
Kò sí.
Wàláì, ẹ ní problem. Ẹ máa wà alright ní ṣá.
Ẹ máa wà okay.
Kí wá ni mo wá fẹ́ sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé tí Tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tẹ́yin náà ń wò pé ọ̀rọ̀ ló ń yọ̀ lẹ́nu wọn báyìí. Ṣẹ́yìn náà lè ṣe, kò sí nǹkan tó yóò lè ṣe o.
Kò sí o.
Tẹ bá ti gbé ìgbésẹ̀, tẹ bá máa wá gbé ìgbésẹ̀ yẹn, má gbé ìgbésẹ̀ tó wrong. Ẹ má wò wípé èèyàn kan lélẹ̀, ẹ fẹ́ sáré jù lọ. Ilé ayé ò lọ bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ o.
Ọmọ akọ́kọ́ jókòó náà ni.
Bẹ́ẹ̀ni.
Ara àdúró kò tó rìn.
Bẹ́ẹ̀ni. Àdúró.
Ṣe àwọn pé kì í ṣe lọ́sẹ̀ọ̀sẹ̀ ni. Gradually ní ilé ayé.
Gradual process.
Wọ́n àgbàládùra pé gbogbo nǹkan rere tẹ́ ń gbà lọ́kàn láti ṣe fúnra yín, Ọlọ́run á wá sí, á jẹ́ kó wá sí ìmúṣẹ fún yín.
Sí ìmúṣẹ.
Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún àwọn ará ìṣíwájú wa.
Ọ̀wọ̀ fún ẹni tí ó ní ọ̀wọ̀. Bẹ́ẹ̀ni.
Káwa náà lè débi tá a fẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ má torí pé iṣẹ́ yìí òun yìí ṣe, ẹ fẹ́ lọ́gàá.
Ah.
Kò mà síṣẹ́ tí ò sọ́gàá.
Ẹ rè lọ́gàá o.
Kò síṣẹ́ tí ò sọ́gàá o. Tẹ bá rò pé ẹ kàn fẹ́ já dúró, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ní problem.
Bẹ́ẹ̀ni. Olóyè oṣù, olóyè ọdún, mo ìkọrin lẹ́yìn àǹtí mi Fèyíkẹ́mi.
Oho. So fún ìdí èyí, màá rọ̀ wá pé gbogbo ohunkóhun tá a lè fẹ́ dáwọ́lé láyé, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe sùúrù. Ká ṣe sùúrù, kọ́kàn wa balẹ̀ lórí nǹkan tá a fẹ́ ṣe. Ṣé mo pé tọ́kàn wa bá ti balẹ̀, nígbà yẹn náà ni ẹ̀mí wa máa darí wa sí ọ̀dọ̀ ẹni tí ó yẹ ká gbà.
Bá. Ẹ wo àlejò mi, ẹ ní sọ̀rọ̀ tán láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ bá mi ṣe àfihàn gbogbo ibi tí àwọn ará ilé tán ti lè bá yín pàdé lórí social media. Bóyá àwọn kọ̀ọ̀kan tí ẹ rí ojú Òrèǹté bó ṣe ń ṣe, wọ́n fẹ́
Ẹ wá fẹ́ wò ó tán.
Wọ́n tẹ̀ fẹ́ wá bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ pé I like yín mọ́mì.
Wọ́n fẹ́ gbéṣẹ́ wá.
Ó yá, ẹ bá ń sọ ibi tí wọ́n ti pàdé yín.
Ó yá now. Ó yá now, let's go there. Facebook wa, Ọlábísí Ṣódùnkẹ́ Òrèǹté.
Ọlábísí Ṣódùnkẹ́ Òrèǹté.
Ọlábísí Ṣódùnkẹ́. SH Ṣódùnkẹ́ Òrèǹté. Instagram wa, lọ wò wá, Òrèǹté LTV.
Ṣé lọ wò wá wà wájú ẹ̀?
Kò sí níbẹ̀.
Òrèǹté LTV.
Ẹ mo ní kí Google lọ wò wá.
Òrèǹté LTV.
Instagram page wa, Òrèǹté LTV. Òun ní Instagram wa.
Ní Instagram.
Àwọn ibi tá a wà náà nìyẹn.
Ó dáa, gbogbo ibi tí àlejò mi wà náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Tí ẹ bá fẹ́ bá wọn pàdé, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn. A ti ń dágbére lórí ètò lẹ́ni, ẹ rí i pé aago wa ó ń sáré, àwa pàápàá à ń sáré tẹ̀lé. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ó dàbí ká jókòó tì yín náà ká máa dá yín lára yá, ṣùgbọ́n ó di dandan ká lọ lé, ó di dandan ká lọ lé. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ́. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ tẹ ṣọwọ́ sórí @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook o, Twitter o, Instagram o, @Ọ̀nàbàjọ Ọláwálé, ẹ rí mi ńbẹ̀. Gbogbo tẹ́ ẹ bá sì fẹ́ sọ, gbogbo ẹ̀ náà ni màá gbọ́. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ̀ síbẹ̀, a máa rí i. Títí tí a máa tún wá fi pàdé yín lọ́jọ́ mi, ọjọ́ rẹ lóòrọ̀ ọ̀la. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba, ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba nínú ọkàn yín. Òrèǹté, ẹ wá bá mi sọ fún àwọn aráalé pé ire àtayọ̀ náà láti fi pàdé wọn ní ọjọ́ mìíràn.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwa la wà Àwa ni àwa máa máa wá.
Wá, bẹ́ẹ̀ ni, àwọn la máa máa bá.
Àwọn aráalé la máa máa bá.
Láṣẹ Olúwa.
A ní wá ara wa tì.
Àmín o.
Ọlọ́run á ṣọ́ wa.
Ó dàbọ̀.
Ire o.